Tọ́pẹ́. Ẹjọ́ tó Ọlọ́run jọ, audience please. Audience please. Ọlọ́run gbàdúrà. Gbogbo tó ti lọ padà lágbára Ọlọ́run wájú ló máa lọ sẹ́yìn mọ́. Ìrètí mo ń wo lókèrè yóò kò ní jábọ́. Àmì lọ́lá Ọlọ́run ó máa rí pamọ́. Ìrètí mo ń wo lókèrè yóò kò ní pẹ́ dé. Sọ pé lọ́lá Ọlọ́run ó máa rí pamọ́. Èyí tó ti wà lákàtà mi kò ní ṣí mọ́. Àmì lọ́lá Ọlọ́run àmà mi tálẹ̀. Èyí tó ti wà lákàtà mi kò ní ṣí mọ́. Àmì lọ́lá Ọlọ́run àmà mi tálẹ̀. Àwa ẹ̀ máa mọ̀ rí wí, àwa ẹ̀ máa mọ̀ rí sọ òótọ́ mọ́. Kò mà sí ẹja sọ òótọ́ rọ̀. Òṣùpá o, kò mà sí ẹja sọ òótọ́ rọ̀. Òṣùpá. Àwa ẹ̀ máa mọ̀ rí wí, àwa ẹ̀ máa mọ̀ rí sọ o. Kò mà sí ẹja sọ òótọ́ rọ̀. Òṣùpá o, kò mà sí ẹja sọ òótọ́ rọ̀. Òṣùpá. Ṣùgbọ́n lẹ́ni mi ò, ọ̀la kọ́ o, èyí láti máa mọ fadúlọ́lá o, ọ̀la láti máa mẹyẹ ọ̀túnla. Tọ́pẹ́ má jẹ́ káfẹ́ ní bọ̀lá jẹ́, èyí láti máa mọ fadúlọ́lá o, ọ̀la láti máa mẹyẹ ọ̀túnla. Ẹ má jẹ́ káfẹ́ ní bọ̀lá jẹ́, ẹjá ṣeun tí ó padà wá dùn lọ́la o, ẹjá ṣeun tó lè fẹ̀yẹ ọ̀túnla. Ìrètí mo wò lókèrè yìí o kò ní pẹ́ dé. Tọpẹ́ lọ́lá Ọlọ́run àmàlí gbámú. Ìrètí mo wò lókèrè yìí o kò ní pẹ́ dé. Àmì lọ́lá Ọlọ́run àmàlí gbámú. Èyí tó ti wà lákàtà mi kò ní ṣí mọ́. Àmì lọ́lá Ọlọ́run àmàlí talẹ̀. Èyí tó ti wà lákàtà mi kò ní ṣí mọ́. Àmì lọ́lá Ọlọ́run àmàlí talẹ̀.
Yeah, ladies and gentlemen, put hands together for Big Dr. Saheed Òṣùpá. Olúfìmọ̀ àkọ́kọ́. Bàbá Tọ́pẹ́ Nọ́tìkà. Wàsíù Àìkí kọ̀ǹténà ní wáìtì.
Àríkíni.
Àkíkí kọ̀ǹténà wà gba ìlọ́jọ́ alẹ́. Ladies and gentlemen, ó dùn. Real Entertainment wọ́n ṣe bẹ́bẹ́.
Olùgbàyè.
The golden son of Fuji. That is Alhaji Rahim Ajao, Mr. Tọ́pẹ́ Nọ́tìkà. Bàbá olóró wa, ọmọ ìyá ayé òyì àmẹ́. Lẹ́kan Ọ̀pá àti Original Sule. Ìbójú.
Wàsíù má jẹ má jojú ayé o, má jojú ayé o.
Lẹ́kan Ọ̀pá àti Original Sule. Lẹ́kan Ọ̀pá, Original Sule. Ọba ẹ má ìjòkó, ọba ẹ má ìjòkó, ọba ẹ má ìjòkó, ẹ má ìjòkó, ẹ bá kọ́ máa ya fọ́tò. Wọ́n ti dáràn lẹ́dẹ.
Ọmọ tí ó bẹ̀rẹ̀ jẹ.
Wọ́n ti dáràn lẹ́dẹ. Ọlọ́run ló mọ ìyàwó tí ó fi fọ́tò yẹn fẹ́. Jàkí ẹ̀dẹ.
Àná òtún bá.
Lẹ́kan Ọ̀pá.
Jàkí ẹ̀dẹ̀ ó bá jàkí ọba orin ya fọ́tò.